Finally, as we expected, as we thought about it, even though we never forced it, we expected that this should be what it should be. I'm talking about Karimo, Wunmi's sister. I have always told you guys about Karimo. I have done what they call profiling on Karimo. And what I could deduct, I shared it with you guys. I said, Karimo is aware of 50% of what happened to Mohbad, the interaction of Wunmi and Mohbad and Liam. Only 50% at that time. She had 50% information. The reason why she did not have 100% is because their mother knows that this Karimo, this particular one, she has refused. Her spirit has not embraced wickedness. Her spirit has refused to join our kingdom. Her spirit has refused to be part of our association of wickedness. But the spirit of Wunmi, in fact, Wunmi is part of it. That is the reason why they could not let her into. So she's more or less like a Jew. You know, they say someone is a Jew. That this one knows nothing. This one is dumb. This one knows nothing. Like this one is not an initiate. This is just a layman, a laywoman. That is what she was. But they needed her because they need to use her. They needed to use her for their doings at that time. And she, being someone who wanted to embrace family, oh, let us carry everybody along. Let us do it. Let us make it. I am here. She jumped on the track. Immediately, they realized that she could not help Wunmi to escape to the US. Problem started. Problem started. Prior to when she really revealed it, there was a time she came on social media and she dropped the first bombshell when she said, my mother is this, my mother is that. She was the one that let out the cat out of the bag. And she also did something. She went on a platform and lied about Mohbad's father. That was when she was working for the Kingdom of Darkness. When she realized that the Kingdom of Darkness have nothing to offer and they will only use you, she decided to still see if they will favor her or not. Anyway, as it is right now, she is out. She is out. She said, I am a prodigal. In fact, she said, my life is in disarray. Mohbad is flogging me. I cannot sleep. My children are restless. Anytime I close my eyes, I see Mohbad. Anytime I wake up, I see strange things happening around me. Because now, Karimo has gotten 80% of the total event surrounding the demise of Mohbad and the DNA. So let us pay attention. Karimo is out.
As long as you are talking about justice for Mohbad, it's cool, you know, everybody's doing justice for Mohbad. But please, don't come on my platform when you see Karimo and insult Karimo. I'm not going to have it. Mi ò ní gbà. Wallahi, Ọlọ́run, uncle, Mr., Mrs., everybody, I'm not going to have it. Karimo is my àbúrò. If you like, go and say I'm just anti-justice. I do not care. But Baba knows I am for him. Baba knows I am for him. Karimo knows I am for Baba.
Yeah.
Can I say something, Yeye?
Please go ahead,
It might not go down with what you are. It might not lie with what you're saying. Just let me come up from another perspective.
Please go ahead, Gospel.
Yeah. Regarding to this justice for Mohbad, people were actually angry with the role that Karimo played. They have the right to be angry. They have the right to be upset because they put all their arsenal into this justice for Mohbad. But at this point, there are some times that you have to use wisdom in doing things. Those that were bashing her, yeah, They might be right on their own perspective because, oh my God, you put us in this, you put us in this, you said what, okay, sometimes you have to calm down. Only way, there's this Yoruba adage that says that, Marimu, right? You need to calm down and be patient. The man that this Karimo for her to come in here, I've gone to listen to every of our tapes and I've listened to it. And I go to them, I listen to DRS too. They were even bashing that, they were even angry because they did not even want that to come. They're saying now in the area of our platform, Justice for MOHBAD platform, it's giving them headache. In fact, they are ready to bash her or bash with any of the Justice for MOHBAD. They if see, they will even come to, some of them will come to Justice for MOHBAD's platform and be bashing her.
I bet the person is talking to me. You see, I would not respond to you with an insult because you are being sarcastic there and you are being very rude. Because saying that you bet that I know everything is saying that I am the one stopping Karimo from doing the needful. Now, do you know Karimo has apologized in public? Do you know she has done a video? She has done an update? But it's not going down well with Baba, and I support Baba for it. I agree with Baba that it is not enough. The reason is that she's done it. She's even come on my platform as well to say it or to write out she's sorry, she's sorry, she's, you know, she's spoken to me about it. She's still sorry, sorry. But I agree with Baba because Baba said on national TV that he's really angry with Karimo, and I agree because there's this Yoruba adage, o ò lè tú mi ní òò ní gbangba kó wá fi aṣọ bò mí lára nínú ilé. I may not have sentenced it well, but I bet a lot of you understand me. When Karimo did those things to Baba or said those things, it was done on Daddy Freeze's live chat, if I'm correct. Many of you heard it. That heard it, that she apologized. I bet you didn't hear it. You are still not like satisfied. Hence, I personally am one, I can say it with my full chest. I told her it is not enough. Because Baba has a right to be very upset. Kò ń ṣe ẹdìyẹ ló kù. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ ló ń dùn bàbá yẹn. Ọ̀rọ̀ tí ó dẹ̀ sọ, ẹ jẹ́ ká sọ tòótọ́. Ó go, ó lọ far. And in fact, some of you that are still angry till now, that is the reason. Aside other ones that Karimo was taking side with her sister.
Okay, Yeye, Yeye, Okay.
So, sorry, sir, let me conclude that. So I personally, for me, I advised her that she would have to say the truth. And she personally has intention to do it, to do the needful, because she desperately wants, she doesn't want a relationship with Baba o. After the Baba have known the truth, she's ready to walk away. Tí ẹ ló ti ṣe yẹn ní nǹkan kan, gbogbo nǹkan tó ń ṣe, ó ń ṣe nítorí bàbá ni. Wàláì, ọmọ yẹn ò ní any other thing tó fi ń wá sọ́dọ̀ yín ju pé kò fẹ́ mọ nǹkan tẹ́lẹ̀. Tó bá ti get, tó bá ti sọ fún bàbá, tí bàbá ti gbọ́, tí ó ti rí pé tòótọ́ àbó ṣe lọ rè, á fi yín sílẹ̀. Gbogbo nǹkan tẹ́ fẹ́ máa ṣe, kẹ́ máa ṣe kó kán, because ó ti try láti dúró fún àbúrò ẹ̀. Ó ti rí pé wo ò nà tán fún òun, ó dẹ̀ rọra ṣe kí ni, ó yọ ara ẹ̀, ó dẹ̀ rọra ń wò tiẹ̀. Bọ̀rọ̀ bàbá ló tún jẹyọ again lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ló fi ti di pé ẹ tún rí again. If not for some time, ṣé bí gbogbo yín ò rí, kò rẹ́ ẹ̀ rí náà, ọ̀rọ̀ bàbá ni. So that's what happened. So don't say that as if I know everything, because you people are not patient enough to listen to her. If you are patient enough to listen to her, you will grab and understand. You will grab and understand. Òun ló sún sí gbogbo nǹkan tó kóra ẹ̀ sí. Ọlọ́run á dẹ̀ kó yọ. Ọlọ́run á kó yọ o. Ọlọ́run á fún lọ́kàn balẹ̀. Ọlọ́run á fún ní ọkàn balẹ̀. Mo ṣọ́ọ̀pá pé tó bá ti ṣe eléyìí, Ẹ rí i pé ọkàn á balẹ̀, á máa lọ ń lo ẹ̀. Kì í ṣe tikú, kì í ṣe tàrùn o, ní ti dáadáa ni, ṣé ti ṣẹ́ ni. Ọlọ́run bò láṣìírí, ó níṣẹ́ tó dáa, ó lọ́kọ, ó bímọ, ó níwèé gbèlú, ó ní pálí, kò ní problem. Àtàyè ìjó ti kọ́lé, mi ì fi fọ́ fún un, mo kàn ń sọ ni pé ọmọ tí Ọlọ́run ní ọwọ́ sọ́rọ̀ ẹ̀ ni, but àṣìṣe tó ṣe yẹn, ó fẹ́ correct ẹ̀ because ọmọ tó ronú jinlẹ̀ ni. Ó make statement kan, ó ní yèyé, ó ní tí bàbá bá ṣépè fún òun, fún ọ̀tá òun, ó ní àmọ́ ọ̀tá òun, ibẹ̀ lẹ̀rù ti bà mí. Yes, òun ló wà níbí, mi ò lè máa sọ̀rọ̀ kí n máa parọ́ nà. Ó ní yèyé tó ní tí bàbá bá ṣépè fún ọ̀tá òun, ó ní àmọ́ ọ̀tá òun. Ó ní reason tọmọ yẹn ṣe sọ bẹ́ẹ̀. Ẹ bá dẹ̀ fún láyè, but mi ò mọ̀ bóyá all of us are justice for MOHBAD or anti-justice ti mix mọ́ justice for MOHBAD.
Then beg Baba, then the peace will come. The same way, very simple king, the same way tó fi sọ̀rọ̀ pé I went to Nigeria, this is what they said to me, that is why I came out to that on Daddy Freeze show.
Exactly.
Ó tán.
Yes sir, gbogbo ẹ̀ ló mọ̀, gbogbo nǹkan tí mo sọ fún nìyẹn.
Yeah, yeah, because I muted because I muted someone on your live.
Wàláì, bó ṣe yẹ kó rí nìyẹn. Even nǹkan tẹ́ bá lọ sí court for defamation of character, wọ́n máa wo bó ṣe ṣe ọ̀rọ̀ wọ́n, ibẹ̀ náà ni wọ́n máa ní kó lọ pé kó lọ tender apology. Kò yẹ
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
I'm just gonna
tí bàbá bá dẹ̀ rí, inú bàbá yẹn máa yọ because àwọn explanation àti evidence tó máa fi back ẹ̀, bàbá máa rí pé, ah, ọmọ yìí náà victim ni.
yes. Ah, irọ́, victim ni o, victim ni o.
yeah. I just want to say something just to buttress.
Bàbá máa rí bàbá, mo ti bá bàbá sọ̀rọ̀ many times, mo ti rí wọn. Bàbá ọkàn tí wọ́n ní, wọ́n lè ní àgídí tí wọ́n o, but bàbá ní inú tó dáa. I don't think that is pampering. I do it to even people that I don't even love as much as Karimo. Do you know why? The fact that they are even dragging her like this is making me to love her so much.
Yeah.
Bí ẹ ṣe ń drag ẹ̀ yẹn, mo wá ń love ọmọ yẹn, àánú ẹ̀ ń ṣe mí.
Because àwọn kan tó jẹ fẹ́ gbọ́.
Especially because mo ti gbọ́ àwọn èrò ọ̀rọ̀ tí adi ti ń gbọ́ tí etí ẹ̀ ń ṣe gbàgbàgbàgbà.
Ah,
Ọ̀rọ̀ tí adi ti ń gbọ́ tí etí ẹ̀ máa là, mo ti gbọ́, àánú ẹ̀ ṣe mí. But mo tún mọ̀ nú ọkàn mi pé if I am in her shoe, I would have done the same. Torí ọkùn ọmọ ìyá ó strong kó tó di pé wọ́n wá di ọmọ ìyá Àwùsá. Àwọn ohun dẹ̀rẹ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jùjọ́. I don't want you to put words in my mouth and to drag to make me talk unnecessarily. I don't talk like too much like that.
Ẹ mọ̀ pé wọ́n da Kàrímọ́ tó mú òdìdí èèyàn wá sí Amẹ́ríkà láti fún ní supporting hand, wọ́n tún dà ìyá tó filẹ̀ lọ.
Karimo ló mú màmá, ló gba visa màmá ẹ̀.
Ah,
Not visa o, not visa o.
ìjọ tó sọ̀rọ̀ yẹn,
Kí la máa ń pè ní stay yẹn ná?
green card, green card.
Ẹ̀hẹ́n, green card màmá ẹ̀. Ah.
Ẹ̀rí gbogbo bẹ́ẹ̀ ni mo ti ń fọ́,
Ọmọ gidi ni Karimo fún family ẹ̀.
bẹ́ẹ̀ mo ti ń fọ́ fún ẹ. Èṣù bẹ̀ wò ni, èṣù bẹ̀ wò ni, èṣù bẹ̀rẹ̀ àjò ẹ̀ wò,
Ah, uncle Apostle,
èṣù bẹ̀rẹ̀ àjò ẹ̀ wò ni.
Ọlọ́run á jẹ́ kí ọmọ yìí, mo kàn pray pé Ọlọ́run á fún ní okun àtagbára kó kọ life history ẹ̀ jáde. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ tún nìyẹn. Ọlọ́run á fún yín.
Ìyá mi ò, ẹ mọ̀ pé kò sẹ́ni tẹ́ṣù ò ní bẹ̀ wò, èṣù bẹ̀ wò ni èjì tó wà yẹn lè fi lọ bẹ̀ wò ó tán.
Ah, Ọlọ́run á jẹ́ kó lè ṣe.
Èṣù bẹ̀ wò ni.
Let her God give her that understanding, knowledge and the strength to write her life history.
Oh, I took her to America citizen, I took her to America.
Ẹ ó protect àbúrò ẹ̀.
Tó kó bá ó wá sọ pé òun nurse.
Ó kò bá ó protect àbúrò ẹ̀.
I'm a nurse.
Ó protect àbúrò ẹ̀.
I'm a nurse in America. I send paracetamol. Àwọn kan tó kó bá nìyẹn.
That paracetamol, you come and I am seeing the accountant.
Ó ń protect àbúrò ẹ̀.
She must tell me the paracetamol where she sent.
Àwọn èèyàn ya ní à bí kò jẹ́ nọ́ọ̀sì ní Amẹ́ríkà.
I am one of the people that say, hey, so you send Amy boss man, Amy boss man, you go.
Yes, I can enter American embassy anytime I like.
So you send paracetamol. You come and tell us the paracetamol where you send.
Ẹ ẹ bọ́sùmọ̀ gbogbo wọn ló sọ pé àkàrímọ́ Kàrímọ́ Kàrímọ́.
Kàrímọ́ má bínú, Kàrímọ́ má bínú, àwọn máa ń ṣẹ̀fẹ̀.
Wọ́n kàn dá gbogbo ẹ̀ lórí Kàrímọ́ ni.
Kàrímọ́ wọ́n kọ̀ yí pé àwọn abẹ́rẹ́ tó wà nílẹ̀ Kàrímọ́ ló send gbogbo ẹ̀.
Yeah. I want to say something to her.
Kàrímọ́ fẹ́ extra needles ó fi sílẹ̀ ńlẹ̀ ńbẹ̀.
People,
Ah, Kàrímọ́ lọ kó jábì ní o.
Ah, ó forí ko.
Ó ní à èmi ní pé kọ́ wọ glove, kọ́ wọ glove.
Mr. Friday, straight bullet dey hit me too for here o.
Ó ní kọ́ wọ glove.
Me sef, I follow drag Karimo o.
Ìtara mú àwọn ènìyàn, you understand me? Lórí ọ̀rọ̀ Mohbad, o ò kọ́kọ́ fi ọgbọ́n ṣe é. Ó yẹ kó o ti mọ ìpínlẹ̀ family tó o ti wá. Ó yẹ kó o ti mọ nǹkan tójú ẹ ti rí rí tẹ́lẹ̀. You suppose not to gamble into such of a thing lórí ibi tá a wà yìí. Àìmọye ẹ̀mí èyí tó ń roaming about káàkiri, tó yẹ pé the moment they speak, tí ènìyàn bíi 10 bá ti lè fi àṣẹ sí, àṣẹ tẹ̀lé nìyẹn. Do you understand me? I beg you in the mighty name of God. You are still breathing. Ẹ̀mí wà ní ara ẹ. Do you understand me? If you can do a video, you don't have to go on anybody platform. You understand me? It may not even be on a live video. It can just be on a normal video nínú yàrá ẹ. Sọ ọ̀rọ̀ tó bá máa sọ. Sọ ọ̀rọ̀ tó bá máa sọ. Kò sí ẹni tó mọ ọjọ́ tí ọlọ́jọ́ máa dé. Ẹ̀mí á gùn lórúkọ Jésù. Wá ṣẹ̀yà fún àwọn ọmọ ẹ lágbára Ọlọ́run ọba láàyè. Èyí tó o ti ṣe tí o mọ̀ tí wọ́n tì ẹ́ sí, arúgbó ọjọ́ yóò dáríjì ẹ́. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì yóò mú àjàgà burúkú á yọ́ dànù kúrò ní orí ayé ẹ ní orúkọ Jésù. Á jẹ́ kára kó tù ẹ́ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Kristi. Mo bẹ̀ ẹ́, mo fi Kristi bẹ̀ ẹ́. You still have this great opportunity. Ìtorí pé kí ni bàbá Mohbad ṣì wà láyé, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ ní ọ̀la. Mo ń bẹ̀ ẹ́, ìtorí pé kí ni ẹ̀mí ṣì wà ní ara ẹ lọ́wọ́lọ́wọ́. Do the needful. Pa ìtìjú mọ́ ara. Nítorí pé kí ni Bíbélì sọ, ó ní Ọlọ́run nìkan la ṣẹ̀ sí, ó ní tí a sì ṣe búburú ní iwájú rẹ̀. Kristi ló ṣẹ̀ sí, kò ń ṣe ẹnikẹ́ni. But the same Bíbélì náà ló sọ, ó ní ká máa wá ojú rere ènìyàn. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ayérayé. Mo fi ìpè àti májẹ̀mú Kristi mo fi bẹ̀ ẹ́. Mo fi àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ lọ́jọ́ tèmi mo fi bẹ̀ ẹ́. Mo fi ẹ̀jẹ̀ ètò ń ta sí ẹ lórí ìjọ ta bí ẹ mo fi bẹ̀ ẹ́. Mo fi ìkúnlẹ̀ bí amọ̀ àgbáyé mo fi bẹ̀ ẹ́. Ṣé ní kíákíá, ṣé ní kíákíá kò yí á ti kìlọ̀ fún ẹ that go and do the needful. Tó bá ṣe é, Karimo, ìtura dé bá ẹ. Ohun rere tó yẹ kó o ti ní lọ́jọ́ tó ti pẹ́, ó máa jáde. Àánú á dìde, ojú rere Kristi á tẹ̀lé ẹ ní gbogbo ọ̀nà. And secondly, má rí àbúrò ẹ gẹ́gẹ́ bí ọ̀tá ẹ. Don't see your mother as your enemy. Hey, ogun ẹ̀jẹ̀, ọmọ ológo ló ń jà o. Ọmọ ológo ló ń jà. Àkókò tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, it's your learning process. Okay? Please, the Lord will help you. The Lord will open your spiritual ear. The Lord will open your spiritual eyes. Wàá lè rí dáadáa. Èyí tó bá bẹ sọ tó bá jẹ́ òtítọ́, ẹ̀mí mímọ́ ń ràn ẹ́ lọ́wọ́. Wàá lè gbọ́ lórúkọ Jésù Kristi. O ò ní farapa. Gbogbo ẹni bá lòun máa ṣe ẹ́ ní ibi nílùú ibi tó wà àbí níbikíbi, ẹni tó lè sún mú ẹ láti ṣe ẹ́ ní ibi lórí ọ̀rọ̀ Mohbad yìí, àánú á gbà ẹ́ lọ́wọ́ wọn.
Òbí lòbí máa jẹ́ o. Mi ò sọ pé ẹ má bú ìyá yín mọ́, ẹ fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ẹ ti ṣe ọmọ. Ọlọ́run gan sọ pé gìgírísẹ̀ ìyá ni ọrùn ọmọ. Ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Mo gbọ́ story yẹn àti 3 months lọ ti fi nílẹ̀ tí náà wá.
Madam.
Kí lẹ sọ? Ṣé ń bá mi sọ̀rọ̀? Ẹ má bínú, mo kàn fẹ́, mo kàn ẹ jọ̀ọ́, mi ò ní ẹ bá wọn sọ̀rọ̀ bọ́, ẹ yọ́nú sí wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ní ẹ bá wọn sọ̀rọ̀ bọ́, ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, ṣùgbọ́n ẹ fi wọ́n sílẹ̀. Ọlọ́run á dúró tì yín lágbára Ọlọ́run.
Kí ló dé tẹ máa ń force nǹkan fún wọn? I don't want to talk about it.
Kí lẹ sọ mà? Ok, mo ti gbọ́.
Mo ní pé mi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọlọ́run á dúró tì yín ṣe ti. Ok, mo ti gbọ́. Ọlọ́run á dúró.
African mentality. African mentality ni.
Irọ́, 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 African mentality kọ́. Ohun tí Bible sọ, you are a Christian, my dear sister, you are a Christian.
Yèyé, yèyé, ẹ
My dear sister, you are a Christian.
Mr. Joseph, ẹ má worry, ẹ má sọ̀rọ̀ ṣe ẹ̀yin ló kàn.
Go and read your Bible carefully. As a Christian, you must not disrespect your parents, no matter what.
Ẹ má worry, Mr. Joseph, ẹ̀yin ló kàn. Apostle, Apostle, Apostle,
Okay, ma. Mo ń gbọ́ yín mà.
Ẹ fẹ́ gbọ́ nǹkan? Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tiwa nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bàbá Mohbad ni.
Ẹ mo bẹ́ẹ̀ ni.
Ṣe rí tí màmá mọ́mì Karimo ẹ ní ìgbà tí ó ti tẹ́ bá notice, kò ń sọ̀rọ̀ mọ́mì ẹ̀ mọ́, kò kí ń sọ Wàláì, mo wà mo sọ fún náà, mo ní kó má sọ̀rọ̀ mọ́mì ẹ̀ mọ́, pé kò dáa, kó settle ẹ̀, wọ́n máa settle ẹ̀ lẹ́yìn fúnra wọn tọ́lọ́run bá
Ẹ mo kàn ẹ Bẹ́ẹ̀ ni. Ìjọ tó bá tẹ̀ settle, kó kọ̀ dáríjì wọn, kó dẹ̀ move on.
Ẹ mọ̀ ọ̀rọ̀ wọn ó ti pọ̀ jù ní ìníparọ́ fún yẹn, ẹ̀ tí ẹ lè dánu lé, ẹ má bother, ẹ máa pray fún wọn.
That is family matter. Nobody should get involved.
Ẹ máa pray fún wọn. Ẹ lè dánu lé ọ̀rọ̀ wọn.
That is family matter.
Ẹ gbọ́ tí mo sọ pé they come from dysfunctional background. No, ọ̀rọ̀ wọn ó lọ fàdú bẹ́yìn bá ṣe kan fẹ́ sọ pururu yẹn. Ẹ má tiẹ̀ jẹ́ ká dánu lé ọ̀rọ̀ wọn, ẹ bá fàdúrà ràn lọ́wọ́ pé ẹ ṣe ẹ mọ̀ kẹ́ máa fàdúrà lọ́wọ́ pé wọn yẹn.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó ti yé.
Welcome back. Now, there are people who are of the opinion that Karimo is simply using Justice for MOHBAD's platform as a means, as a weapon against those that she perceives as her enemy. And who are these people? Those that lambasted her in support of WUNMI, those that refuse to see her view or her pain, those that are rooting for WUNMI, saying that she is a bad sister, those that do not want her to express her pain, saying social media is not where you should be expressing your pain or your family issues. Keep it in, keep it inside. Now, according to Karimo, she said WUNMI recorded their conversation where she was telling her as a sister some of the ills of her paternal side. Both of them are not same father, but they are both same mother. So she said WUNMI recorded and passed it on to her paternal side. This is what this girl or this lady or my sister is saying about you people. You see that she's a bad person. And she got upset, like, I thought the rope supposedly between children from same mother is stronger than that of same father. This have always been what people often say. Maybe because mothers are always around kids, taking care of them and all of that. So they expect, but it's not always the case. There are times that the paternal rope is stronger. Anyway, both of them finally broke apart. Karimo came out to talk, lambasted her mother more and exposed more. But there is something that people want to know. People are more interested. We are not here to settle family issues, even though a family issue might be, I mean, just like how we told MOHBAD's mother. Because if you look closely at everything, there is an underlying issue, problem, and everything. Family is the nucleus of a society and a country and what have you. It starts from the family. What are the value? So everything boils down to, even though we don't want to talk about it, we are not interested, we don't want to even know about it, we care less, we are only seeking for justice for MOHBAD. But there is something, or there are things that we need to be aware of. Family, very important. What is the value system in your family, or that family that you want to marry into, that you are interested in their daughter, their son? What is the value system? Are they packaging themselves? Are you only interested in they are rich, they are well placed in the society? What is the value system of that family? Have you taken time to see outside of the box? Or you are only interested in how they smile at you? So, MOHBAD's mother, rather than focusing more on justice for MOHBAD, she spent more time in whatever she's saying on what happened between herself and MOHBAD's father. That shows that issue surrounding family, dysfunctional family, problems starting from that nucleus, family.
Now, Karimo, we are saying, hey, come on, tell us more about what happened to Mohbad. We want you to give us receipt and also confirm. Fill up the blank spaces. Tell us what happened to Mohbad. That's what we want to know. Rather, Karimo focused more, spent more time telling us how her own mother had dropped her when she was 3 months, how her mother, a police officer, well-to-do, comfortable, receiving bribe, doing all the evil things that police people do, but care less about her as a child. How can you just drop me off and move on with another man, get pregnant there, move on? What kind of mother are you? She kept on talking to us about the atrocities of her mother, how her mother just gave birth to her and was never a mother, just birthed her and nothing more. She kept talking about it. She kept dwelling on it. And she said, yes, what is happening now is karma as a result of what she did to her and also how she left Wunmi too. Although Wunmi had it a bit better because she was trying to kind of balance up or fill in the gap. And Wunmi, like we all heard, lived on the street. Wunmi could be with Mohbad at the age of 12, 13. She will sleep where Mohbad is for days. Meaning their mom was less concerned about feeding any of these children. She was less concerned about taking care of them, instructing them. She grew in that rugged, empty. Somehow she found herself in the police force. So she has done bad things too much. And maybe curse or something. I don't know. She cannot keep her children to herself. She left them on the street. Go and find food for yourself. Cater for yourself. Do whatever you like. But the day she came online, she made her voice sound cool, like, no, but why? These are tricks of vicious women full of venom. These are vampires. She wanted to kind of package us like DNA is not important. So now, Karimo wants to say everything. She wants to confess everything. And I know she's also being careful, sort of, because she knows that these are dangerous people. She's careful. She has not been able to sleep. She's restless. She has not been able to relax. Things are so bad because she knows that Wunmi is behind the demise of Mohbad and that that child is not for Mohbad. At the beginning, she said she did not know some of the details because they kept it away from her. They know that she will not accept, or she might not, who knows, if she gets angry, she might decide to spill it out. So they kept some of it. But later, she got to find out about these things. She got to know about it. She realized that, oh, this is this, this is that. Now, people are now saying, now that we are forgiving you, we have accepted you, but you're on probation. We are not fully going to take you in. No, we are not going to give you our confidence that way. We are not going to bring you into like that. We are going to give you that. Stay in that gray line for the meantime. We want to see how pure you are. But the way to get yourself into is by giving us all the details. Fill in all the blank spaces we want to know. Don't think you can use us. You will not use us. You cannot use us. The same way we dealt with you is the same way we'll deal with you when we know or find out that you're a liar. It's been a long time that Karimo has been the here and there. She's like that kind of person. Once she realizes that Wunmi's camp or her mother has started, then all of a sudden she will come out again and say, hey, you people should leave it. Family is family. So they are warning her ahead. Give us something tangible. Even if you want to run back to your family, we don't care. All we care is justice for Mohbad. Give us something meaningful, something tangible on justice for Mohbad. That is all that we care more about. We are not worried about your family issue. If you want to dislike your mom, hate your mom, you can go ahead, do whatever you want to do. It's okay. Tell us what your mother did. If you want therapy, you said you studied nursing or you're a carer, whatever. Go for therapy if that is not enough to help you or heal you, because you've already brought your mom into the US and it's more like a pain to you. Like, I should never have brought this woman.
It's like this woman just like, she just, like I used to tell you guys that she's like Wunmi, Wunmi like mother, mother like Wunmi. They benefit, they try to benefit from what they did not work for. Just like how her mother did not work for it. She just found herself in the US. The same way, Wunmi did not work for it. She just wants to inherit all the millions of MOHBAD. What nonsense. It's not possible. It will never happen.